Ààfin Olúbàdàn tó wà ní ojú òde Àrẹ̀mọ, Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn, ó ní Aláròyé Online TV wà báyìí. Gbogbo ètò ló ti tò, gbogbo nǹkan ló ti wà bí ó ṣe yẹ kó wà fún ayẹyẹ ìgbádé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Bẹ́ẹ̀ bá ti dé àdúgbò náà, ẹnikẹ́ni ò nílò láti sọ fún yín pé ayẹyẹ kan ń ṣẹlẹ̀. Oríṣiríṣi bánà ni àwọn èèyàn tó jẹ́ ọmọ ìlú Ìbàdàn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ti ta mọ́ ara ààfin láti kí Olúbàdàn káàbọ̀ àti láti bá Olúbàdàn yọ̀ gẹ́gẹ́ bí ọba 44 tí yóò jẹ nílùú Ìbàdàn. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń kí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà pẹ̀lú bánà ní oríṣiríṣi ní ẹnu ọ̀nà ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun. Bí wọ́n ṣe ń sọ ni wọ́n ń sè tí àwọn èèyàn ń jẹun tí wọ́n ń gbádùn ara wọn níwájú ààfin Olúbàdàn tuntun. Díẹ̀ lára àwọn pátákó tí àwọn èèyàn tí wọ́n fi ṣe àyẹ́sí Olúbàdàn kò lẹ́ ń wò yìí. Àwọn olóṣèlú, àwọn ọmọ ìlú, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, àwọn mọ̀lẹ́bí ọba tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn ni wọ́n ń kí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà kú oríire gẹ́gẹ́ bí Olúbàdàn 44 tí yóò jẹ ní ìlú Ìbàdàn. Ibi tí Aláròyé wà báyìí, ó ní wọ́n ń pè ní Odù Ifá Ọ̀sẹ́ Méjì, tí wọ́n ti forúkọ gbogbo àwọn tí àwọn oyè tí ẹnìkọ̀ọ̀kan, àwọn àtẹ̀gùn tí ẹni tó bá fẹ́ jẹ Olúbàdàn tí ó máa gùn kó tó di pé ó di Olúbàdàn. Lókè pátápátá, a ní Ọ̀tún Olúbàdàn, a ní Òsì Olúbàdàn, a ní Aṣípa Olúbàdàn, Ẹ̀kẹrin Olúbàdàn, Ẹ̀karùn-ún Olúbàdàn, Abẹsẹ̀ Olúbàdàn, Máyẹ̀ Olúbàdàn, Ẹ̀kẹfà Olúbàdàn, Àgbàkin Olúbàdàn, Ààrẹ Aláṣà Olúbàdàn. Bákan náà la ní Ìkọlábà Olúbàdàn, Aṣáájú Olúbàdàn, Ààrẹ Àpò, Lágùnà, Òòtà, Arẹ́gbẹ́ ọmọ Olúbàdàn, Ọ̀nkà Olúbàdàn, Ààrẹ Olúwo Olúbàdàn, Bàdà Olúbàdàn, Àdìyá Olúbàdàn, Jagun Olúbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yìí ni àtẹ̀gùn tí àwọn èèyàn gbọ́dọ̀ gùn tó bá fẹ́ jẹ Olúbàdàn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tó máa fi dé Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn òun náà ni Aláròyé Online TV wà báyìí. Níbi tí àwọn èèyàn tí wọ́n ti kóra wọn jọ láti wá bá ọba ṣe ayẹyẹ ọjọ́ ìbí, lọ́mọdé lágbà, ọkùnrin àti lóbìnrin, gbogbo wọn kó ara wọn jọ níwájú ààfin.
Bẹ́ẹ̀ tilẹ̀kùn ni. Wọ́n tilẹ̀kùn ọba.
Tá ò bá ní purọ́, ààfin náà rẹwà, ó dùn ún wò gidigidi. Lọ́dún tó kọjá ni wọ́n ṣí ààfin náà láyé Ọba Ọlákùlẹ́hìn ló kọ́kọ́ lo ààfin yìí. Ní báyìí, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà yóò jẹ́ ọba kejì tí yóò wọ inú ààfin náà gẹ́gẹ́ bí ọba kẹrin. Àwọn èrò ni wọ́n kóra wọn jọ rẹpẹtẹ lóríṣiríṣi ní ààfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Lẹ́yìn tí Ọba Ládọjà tó bá gba ọ̀pá àṣẹ, ìrètí wà pé ààfin yìí ni wọn yóò gúnlẹ̀ sí. Níbẹ̀ ni wọ́n ti máa ṣe ìjọba ìlú Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, ló ṣí ààfin ọba tuntun náà ní ọjọ́ 10 oṣù keje ọdún tó kọjá. Níbẹ̀ ni Ọba Ọlákùlẹ́hìn tí wọ́n ti wàjà báyìí ṣe àkóso ìjọba ilẹ̀ Ìbàdàn kó tó di pé wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. A lè padà wá sí lọ́la.
I am Chief Olajuwon Enitan Subar. I am the Mogaji of Ilenla Labiran in Ibadan and Lugba of Ibadan land. You can see the whole thing. Ibadan is all set at God. Everybody is in mood for celebration because it's like the king that we've all been waiting for. So, like you can know his name, what his name means, Adewolu. So this is not just our leader, he's our father. And we've been looking forward to this day. So the whole Ibadan is in celebration mood. If you look around, there are not so many young faces like mine. So that's one change. And then you're going to see so many young faces like mine as Mogajis, and not just Mogajis, but young Mogajis, even older Mogajis, and everybody that are making remarkable impact in their community, in their own compounds and everything. So you know what Baba does, he drives that. So you should expect more changes, positive changes, development and all that. That's what Baba is all about. Everyone knows this is Mogaji Ilenla Anlugua. Yeah, it's not to boast or anything, but I do horses. So Horses have been part of my family for a very long time. So I'm also a horse rider. I'm a polo player. And yeah, everywhere I go, I go with my horses. So they call me Anlugba Elesin. So yeah, I do horses and I'm in love. Horses means royalty and all of that. So it's something that's been from generations to generations and myself. I can only pray for Baba for long life, in sound mind, good health, wealth, to be able to take the Ibadan throne that we all know as the apex throne in the whole of Yoruba land, as we all know, for Baba to take it even higher, higher and higher. So we pray for long life in sound mind for Baba to be able to continue to do the good work.
Ọba tiwa, Senator.
Oh yeah. Mo ti wà live. Mo ti wà live.
Ọjà ọba nílùú Ìbàdàn nítòsí Màpó, níbi tí ayẹyẹ ìgbadé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà yóò ti wáyé ní Aláròyé wà báyìí. A wà ní ọjà náà láti fọ̀rọ̀ wá àwọn ará ọjà lẹ́nu wò láti mọ bí wọ́n ṣe ń gbáradì sí fún ìgbadé Ọba Olúbàdàn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Ní ọ̀la òde kìí tílé ọmọ yìí, Senator, Gómìnà, Kábíyèsí o, Rasidi Ládọjà Adéwọ̀lú ẹ̀ àtọ́gbà mi kẹ̀kẹ́ lọ́kọ́ gbọ́ ọjà fún ọ. Ìfẹ́ mi lóye mi o lásìkò tiwọn, káàbọ̀ sọ́wọ́, káàbọ̀ sọ́mọ, àlàáfíà ìgbé alẹ́ wa kọ́mọ lé sí i. Lọ́jọ́ oríta mẹ́rin làwa wà nílé fìjàbí ọ̀làwà ilé iṣẹ́ àlọ́jà ẹyẹ ń lọ ní kábíyèsí tiwa ní o, kábíyèsí o, kábíyèsí o.
Àti ìjọba nílẹ̀ Ìbàdàn àti ọgbọ́n Ládọjà.
Àti ìjọba yìí yàtọ̀, yìí yàtọ̀.
Kódà ó yàtọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀, kábíyèsí, ó yàtọ̀.
100%.
100%. Kábíyèsí o.
Káṣí ọpẹ́ lẹ́nu kọrin kéṣe.
Àbí, àbí.
Bí eku lásìkò ọba. Ẹjẹ́ òkè bí ẹyẹ. Ẹyẹ yóò fọ bí ọmọ ẹ̀yẹ.
Kí lẹ lè sọ nípa báwo ló ṣe rí lára yín nígbà tí ẹ gbọ́ pé ọba aládùn?
Láti kọ́lá lọ́jà àjọ ìjákọ́kọ́ rẹ̀ lásán gan. Respect ni fún bàbá. Ṣé gbogbo nǹkan yà wá sí wà ní school? Àwọn lọ school lásìkò Ládọjà, àlọ́jà òbí ẹ̀kọ́ fà. Àti
Àwọn jẹ́nu bàbá wọn, ajẹ́nu bàbá wọn, kọ̀ọ̀fáàmù lọ́ba tí wọ́n.
Àròyé confam ẹ máa fine.
Ẹ kọ́ra jẹ́ o.
Ọmọ yẹn ká lọ.
Ayẹyẹ ìgbadé Ọba Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, báwo ló ṣe rí lára yín? Kí lẹ lè sọ nípa Olúbàdàn?
Ó dùn mọ́ wa.
Nígbà wo nígbà lọ́rọ̀ wà lọ́rùn yóò sì wà láàárín tí wàá ṣe. Àmì ní kalẹ̀ kọ́ mọ́ ọ́ ká máa tà. Iṣẹ́ owó pé wa nígbà lọ́rọ̀ wà lọ́rùn. Àmì wa dùn sí o.
Àmì.
Wọ́n ní kò sí ọjà lọ́la, ṣé lóòótọ́ ni?
Wọ́n sọ pé ó sì dùn mọ́ wa.
Ó sì dùn mọ́ gbogbo ọlọ́jà.
Ó dùn mọ́ gbogbo wa o.
Ó dùn mọ́ wa
Nígbà yóò tún wà lọ́rùn. Ilẹ̀ yìí mà.
Ìyálọ́jà.
Ìyálọ́jà. Ìyálọ́jà wa. Ok.
Mọ̀kó Ìbàdàn ní Aláròyé wà báyìí títa tí ń fọ̀rọ̀ wá àwọn ọlọ́jà lẹ́nu wò láti mọ bí ó ṣe rí lára wọn pé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ó gorí ìtẹ́ ọba. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti
Èmi ni. Ẹ wọ ayé ẹnu gbẹ. Ẹ wo ẹnu wá gbẹ o. Ẹ bá sẹ́ni owó.
Báwo ni ó ṣe rí lára yín pé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà
Ó tún náà bàbá dáadáa
Olúbàdàn?
Ṣé bẹ́ẹ̀ kú bí òjòjò tó wà
So ìtumọ̀ òjò tó rọ̀ ni pé ìtura ní ìjọba wọn.
Ó sì tún yá Ládọjà ó tún dá ẹpẹlẹdà ó tún dá ọ̀gá.
So ó dùn mọ́ yín pé àwọn ni wọ́n di Olúbàdàn báyìí.
Ẹ tí ò bá dùn bodò ní ògbè lọ.
Ẹ̀ẹ́.
Ládàá ni wọ́n wù. Ẹlẹ́dàá wọ́n fídíò ni.
Ṣé ta ma?
Ẹ kú ọrọ̀ ajé o. Ọjà Mọ̀pó la wà yìí, ọjà ọba àbí nílùú Ìbàdàn. Báwo ló ṣe Mọ̀pó ojú òkè?
Kọjú òkè, kọjú òkè lè Fìjàbí.
Mọ̀pó kọjú òkè Fìjàbí. Èwo ni kọjú sísàlẹ̀?
Ìta mẹ́rin, kọjú òkè báyẹn bọ̀, mọ́kànlá lẹ́kọ̀ọ́ jù.
Ibẹ̀ ni a wà yìí o, níbi tí àwọn ọlọ́jà tí wọ́n ti ń fi ìdùnnú wọn hàn sí ìgbàdé ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n tún ń pè ní Ó Yàtọ̀, èyí tí ó máa wáyé ní ọ̀la ọjọ́ Ẹtì Friday, níbi tí wọ́n ti gbé adé ka Olúbàdàn ní orí. Ibi tí ètò náà máa ti wáyé ìyẹn gbọ̀ngàn Mọ̀pó, ó ní Aláròyé àdúgbò ní Aláròyé wà báyìí láti wo bí nǹkan ṣe ń lọ.
Wọ́n máa rí mi lórí Facebook pé mo rẹ̀ wé.
Baby Alpha. Baby Alpha.
Ìsọ̀ àwọn ẹlẹ́wà onírẹsì ní ọjà oríta mẹ́rin nílé Fìjàbí ní ìlú Ìbàdàn ó ní a wà yìí, níbi tí àwọn ọlọ́jà tí wọ́n ti ń gbáradì fún ìgbàdé ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Gbogbo àwọn ọlọ́jà ni wọ́n fi àṣẹ.
Orí ọmọ tiwa náà dorí àpò.
Àṣẹ, àṣẹ. Wọ́n ní kò sí ọjà lọ́la, pé gbogbo ilẹ̀ máa pàdé ní ṣé inú yín dùn sí pé kò sí ọjà lọ́la? Ẹ̀hẹ́n, àǹkárá ẹgbẹ́jọdá ti wà.
Ẹgbẹ́jọdá wà fún gbogbo wa.
Ìgbà ọba Ládọjà yóò tún tẹrí tọmọ lára o.
Ọjà ló wà. Ẹ ṣì.
A sì fẹ́ kí yín pé a fẹ́ béèrè lọ́wọ́ yín bí ó ṣe rí lára yín pé Olúbàdàn tuntun ó fẹ́ jẹ ní ìlú Ìbàdàn, wọ́n á sì gbadélé wọn lórí ní ọ̀la. Báwo ló ṣe rí lára yín gẹ́gẹ́ bí ọlọ́jà?
Wà lára.
I like my king. I like my king. My king like
Òjò tó ń rọ̀ yẹn ó túmọ̀ sí pé ìtura ni.
Because our king is
A fẹ́ kí ẹ ṣàdúrà fún ọba Adéwọ̀lú Ládọjà. Àṣẹ.
100 ọdún ọdún kan.
Ìrùkẹ̀rẹ̀ yóò di òfin
100 ọdún ọdún kan.
Ẹ̀jẹ̀ rárá, ẹ ṣáàjẹ́ máa lọ bẹ́ẹ̀ báyìí.
Ẹ jẹ́ mú ètò.
Ìyálọ́jà mi ò kọ́ ọ́ ìyálọ́jà.
Nínú ọjà ọba nílùú Ìbàdàn òun ni a wà yìí nítòsí Mọ̀pó fún ayẹyẹ ìgbàdé Olúbàdàn.
Ẹ kámẹ́rà tiwọn náà.
Aláròyé wà níbẹ̀ láti bá àwọn ọlọ́jà sọ̀rọ̀ láti mọ bí ó ṣe rí lára wọn ní ọba Rasheed Ọládọjà ó gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn 44 nílùú Ìbàdàn. Kí lórúkọ yín, ìyá wa?
Orúkọ mi ni Mrs Latifat Onírogun.
Báwo ló ṣe rí lára yín?
Ara wa, inú wa dùn, ọmọ bíbí ìlú Ìbàdàn ni wá. Inú wa dùn, ara wa yá gágágágá ni. Láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ yìí la ti ń ṣe ìpalẹ̀. Inú wa dùn gan ni.
Aṣọ lóríṣiríṣi la ti rà lára gbogbo wa la dẹ̀ rà á. Kódà ara gun ọba, ara lẹ̀kẹ̀ ọba, kò sí nǹkan tá a rà. Ara fọ́tò ọba, ara fìlà ọba, tó rádéwọ̀lú Ládọjà, ìgbà rẹ̀ àmọ̀ pé yóò tù wá lára. Torí láti jọ́ta ti fẹ́ mú látọ́jọ́ ti ń bọ̀ báyìí, lòjó ti ń rọ̀, a mọ̀ pé ìtura ló máa jẹ́ fún wa, kò ní jẹ́ nira.
Wọ̀lú Ládọjà o, báwo lẹ ṣe ń múra sílẹ̀ fún ayẹyẹ yìí sí? Irú àwọn ìmúra wo lẹ ti mú sílẹ̀?
Gbogbo nǹkan lọ́la báyìí ẹ̀dá pé Ìbàdàn ṣe bẹ́ẹ̀ wọ́n dá sí Ládọjà pọ̀ lọ́la yàtọ̀ ní ọjà ọba oríta mẹ́rin.
Aṣọ ti wà.
Àti ra aṣọ, àti ra bàtà, àti ra aṣọ láti sàṣọ wa. Tí gbogbo wa jọ ní ọjà báyìí, wọ́n dá wa mọ̀ọ́mọ̀ fún lọ́la.
Ẹ ṣé. Afẹ́kẹ́ ní gbólóhùn kan, ẹ ṣàdúrà fún ọba Ládọjà tó fẹ́ gorí ìtẹ́ yìí.
Ládọjà yóò tù wá lára o, á pọ̀ sí dáadáa o, ìgbà rẹ̀ ò ní nira fún wa o, á kọjá ara mọ́tò ń bí àrí dáadáa sí àlàyé wa, àlàyé bí àlàyé lọ àlàyé sí. Ọlá ànábì wa mọ̀ọ́mọ̀ sálàlà.
Tó ti
Ẹ kú ìmúra o.
A kí yín pé ẹ kú ọrọ̀ ajé o, ẹ sì kú ìmúra fún ìgbàdé ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Báwo ló ṣe rí lára yín pé wọ́n fẹ́ gbé ọ̀pá àṣẹ fún wọn?
Ìlú wa òkè.
Ó tún àlà.
Kódà gbogbo tí wọn náà, Ọlọ́run ti rọ̀jò tí wọ́n bẹ̀ láti èdè lọ. Àti òkè
Gbogbo Ọlọ́run rọrùn gbogbo tọ̀lá náà.
Kí ni ìmúrasílẹ̀ yín fún ti ọ̀la?
Àlọ́jà tá a fẹ́ ta lọ.
Àlọ́jà tá a fẹ́ tà.
Nítorí ọba náà lẹ ṣe pa ọjà.
Nítorí ọba ni.
Ẹ gbàdúrà fún ọba Adéwọ̀lú Ládọjà ní gbólóhùn kan.
Ẹ̀mí wọ́n gùn, wọn ò ní sílẹ̀ tẹ̀, wọn ò ní kú ìrẹ̀ lásán, wọn ò ní gba adé kí wọ́n bọ́ kú o. Ọlá tó ga ọlá mọ́sálá ọlá buhari. Ìgbà rẹ̀ náà tu àwa náà la, yóò tu àwọn ọmọ wa náà la.
Ẹ ṣé.
Ó ti gbé.
Yes. Yeah.
Gbọ̀ngàn Màpó nílùú Ìbàdàn ó ní Aláròyé wà báyìí. Ayẹyẹ ìgbàdé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tó ti máa wáyé. Bí ẹ ṣe ń rí lórí ìwòran yín, oríṣiríṣi ètò ló ti ń lọ. Àwọn tí wọ́n ń ta kánópì ń ta kánópì, àwọn tí wọ́n ń gbé kínní gbohùngbohùn lóríṣiríṣi tí wọ́n máa lò fún ètò náà, wọ́n ti wà ńbẹ̀. Àwòrán tí ẹ̀ ń wò yẹn ni ọ̀kan nínú àwọn jagunjagun Ìbàdàn tí wọ́n ń pè ní Ọ̀dẹ́rìnlọ. Oríṣiríṣi ayẹyẹ àbí oríṣiríṣi ètò ló ti ń lọ ní ibi tí ètò ayẹyẹ náà tó ti máa wáyé. Àwọn tó ń ta kánópì, àwọn tó ń ṣe gbọ̀ngàn náà lọ́ṣọ̀ọ́, oríṣiríṣi nǹkan ni wọ́n ti ń ṣe láti mú kí ètò náà dùn ó ní arìnrìn. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé yóò ṣòro fún àwọn èèyàn láti lè gbé mọ́tò wọ ibi gbọ̀ngàn náà, nítorí gbogbo ọ̀nà tó wọlé tó jáde ni àwọn ọlọ́pàá ti ta okùn sí. Aláròyé gbọ́ pé àwọn agbófinró bíi 6,000 ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti mú kí ohun gbogbo kó lọ ní ìrọwọ́rọsẹ̀, láti mú kí ètò ààbò wà àti láti mú kí ó má sí ìkọlùkọgbà lásìkò tí ètò náà tó máa wáyé. Ní báyìí, gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn nílé lóko àti lẹ́yìn odi ni wọ́n ti ń palẹ̀mọ́ fún ìgbadé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tí àwọn aráàlú ti tún fún ní orúkọ míì báyìí pé ó yàtọ̀ ní àwọn ń pè é. Ọ̀pọ̀ èèyàn ni àwọn èèyàn ń retí níbi ayẹyẹ ìgbadé yìí. Àwọn gómìnà, olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nílé lóko àti lẹ́yìn odi ni wọ́n ti ń gbáradì. Bákan náà ni àwọn ọlọ́jà làwọn náà ti ń gbáradì pé ayẹyẹ ìgbadé yìí àwọn gbọ́dọ̀ wà níbẹ̀ ni. Oríṣiríṣi àwọn agbófinró lẹ̀ ń wò ní ìdúró yìí tí wọ́n ń dúró láti mú kí ohun gbogbo kó lọ bí ó ṣe yẹ kí ó lọ. Ẹ kúṣẹ́ o. Gbogbo ètò ló ti ń lọ ní ọ̀kan òjọ̀kan láti mú kí ayẹyẹ ìgbadé ọba Olúbàdàn kí ó dùn dáadáa. Àwọn aráàlú pàápàá ti wá síbí láti wá wòran bí gbogbo nǹkan ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró ni wọ́n ti dúró wámúwámú. Àwọn agbófinró ti dúró wámúwámú láti jẹ́ kí ohun gbogbo kó lọ ní ètò ètò. Kò sí ìkọlùkọgbà, kò sí ìkankan. Ìrètí wà pé pẹ̀lú gbogbo ètò tí wọ́n ti ṣe, ohun gbogbo yóò lọ bí ó ṣe yẹ kó lọ ní ọ̀la. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé níbi ètò náà, wọ́n ń retí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá síbi ayẹyẹ ìgbadé náà. Bákan náà ni àwọn gómìnà káàkiri ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé olóṣèlú ni ọba tí ó fẹ́ gorí àpèrè báyìí. Wọ́n ti fìgbà kan jẹ́ sẹ́nétọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2023, ọdún 2003, kó tó di pé wọ́n di bàbá ìsàlẹ̀ olóṣèlú. Ní báyìí, gbogbo ti lọ ní ọ̀wọ̀ọ̀wọ́ ní ìrọwọ́rọsẹ̀ tó ti lọ lóríṣiríṣi. Àwọn agbófinró wọ́n ti wà ní sẹpẹ́ láti rí pé àwọn èèyàn kọjá àyè wọn, láti rí pé ohun gbogbo lọ orí ibi tí àyè ibi tí ọba máa dúró sí, àyè ibi tí àwọn ìjòyè máa dúró sí, oríṣiríṣi ibi tí àwọn èèyàn máa wà ni wọ́n ti ń ṣe ètò lọ́lọ́kan òjọ̀kan láti rí pé ohun gbogbo lọ bí ó ṣe yẹ kó lọ.
Níbí.
Ṣe kọmíṣánná fún ètò àṣà àti ìṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Wàsíù Ọlátúbọ̀sún, ó ní a wà ní Aláròyé wà níwájú wọn báyìí.
Ìrìn àjò afẹ́.
Tí a bá wo ibi tí a wà yìí, gbọ̀ngàn Mọ̀pó ní níbi tí ayẹyẹ náà, ayẹyẹ ìgbadé ọba Olúbàdàn tí ó ti wáyé. A kí yín sá o. Ẹ jọ̀ọ́ sà, báwo ni ìmúra ọ̀la? Kí ni ẹ̀ ń ṣe? A rí i pé gbogbo nǹkan ń lọ ẹ pé kọmíṣánná ìgbégbá.
Ẹ ó rí wípé gbogbo nǹkan ó ti yes. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ètò láti gba ètò ìgbadé fún bàbá wa, His Imperial Majesty Ọba Aláyélúwà Senator Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ó ti gbogbo ẹ̀ ti ń kún jọ, ó dẹ̀ ti ń wá sójú ẹ̀. Ẹ bá wò ó, ẹ rí i pé ní apá ọ̀tún mi ó ní bàbá àti àwọn lọ́balọ́ba Ìbàdàn, ibi tí wọ́n á jókòó sí nìyẹn. Ní tí wọ́n bá ti ń bọ̀ láti ọ̀sẹ̀ 2 ni wọ́n á gun orí kìíní yẹn wá síbí. Ibi ó ní àwọn tí wọ́n bá ti ń wọ ibi ni àwọn yòókù gbà wọlé. Tí wọ́n bá ti ń wọlé ní ọwọ́ òsì wọn, èyí tó ń ṣe ọwọ́ ọ̀tún wa ń bì, ó ní VVIP. Ní ọwọ́ òsì wa tó jọ̀wọ́ ọ̀tún wọn, ó ní VIP. Eléyìí ní VVIP, eléyìí ní VVIP, eléyìí ní VIP. Ìsàlẹ̀ ń bì Ńláńlá ńláńlá làwọn méjèèjì.
ńláńlá.
Ibi ó ní president, àwọn governors wọn máa wà. Ibi làwọn lọ́balọ́ba máa wà tó ti yẹ. Ibi ni president máa gbà wọlé tí wọ́n á dẹ̀ jókòó. Tẹ́ bá wọ ẹ̀yìn bẹ̀ yẹn, ibẹ̀ ni gbogbo àwọn aráàlú máa wà.
Kí ni ètò tí ẹ̀ ń ṣe lórí ètò ààbò?
Ètò ààbò mú yányán dáadáa. Even àwọn elétò ààbò láti ibùdó ààrẹ láti Àbújá, wọ́n ti débì láti àtàná. Iṣẹ́ dẹ̀ ẹ rí i pé tẹ́ bá bí ìṣẹ́jú 15 sẹ́yìn, wọ́n sẹ̀ ìṣẹ́jú 5 ní wọ́n sẹ̀ lọ ni wọ́n tún bọ̀ láago 10.
Báwo ló ṣe rí lára yín pé a ní ẹnìkan tó jẹ́ sẹ́nétọ̀, tó jẹ́ gómìnà, tó dẹ̀ tún jẹ́ ẹnjìníà?
Ìdùnnú ni fún wa, ìwúrí dẹ̀ ló jẹ́ fún wa ní ìlú Ìbàdàn. Ògo ni, ògo Ìbàdàn ni. So Ọlọ́run ò sì ní tí kò ní kánjú pa wọ́n. Wọ́n pẹ́ lórí àpèrè bàbá wọn, wọ́n fọwọ́ pa wọ́n, wọ́n fèrè gbogbo.
Kí ni iṣẹ́ ojúṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú gbogbo ètò yìí?
Gbogbo tẹ́ ń rí bí ìpárátà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, kò sí ẹnìkankan ọwọ́ bíi ó ní tó jẹ́ ìpínlẹ̀. Ẹ wá wò, àwọn ọmọ Ìbàdàn míì náà ti wá dìde. CCI ṣe tiwọn ní Liberty, àwọn former governor wọ́n tún ṣe bìgbàra wọn ní Jọ́gọ̀, àwọn kan tún gbogbo agboolé agboolé ni wọ́n ṣe káàkiri. Kò tí ì sírú coronation ru eléyìí fún ọba kankan nílùú Ìbàdàn. Eléyìí ni ó jà pọ̀.
Ẹ ṣé, ẹ ṣé o. Dókítà Wàsíù Ọlátúbọ̀sún ní Aláròyé ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán yìí, tí wọ́n ṣàlàyé nípa bí ayẹyẹ ìgbadé náà bó ṣe máa lọ àti bí àwọn ọlọ́lá ọlọ́lá ìjókòó tí wọ́n ti pèsè sílẹ̀ fún gbogbo wọn. Nínú àlàyé wọn ni wọ́n ti sọ pé kì í ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ń dá ètò náà ṣe. Wọ́n ní àwọn gómìnà tí ó ti jẹ, tó jẹ́ former governors, àwọn náà ti pàtẹ ayẹyẹ tiwọn síbì kan. Bákan náà ni àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tí wọ́n jẹ́ olóyè Ìbàdàn, àwọn náà ti pàtẹ ayẹyẹ tiwọn náà sí ibì kan. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ káàkiri ní ìlú Ìbàdàn ni wọ́n ti ń múra sílẹ̀, tí wọ́n ti ń sọ̀, tí wọ́n ti ń sè láti mú kí ayẹyẹ ìgbadé náà kí ó dùn kó lárinrin. Gbogbo ẹnu ọ̀nà yìí ni wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwòrán ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, gbogbo àwọn iléeṣẹ́ ni wọ́n darapọ̀ láti ṣe àjọyọ̀ pẹ̀lú ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Ibi tí a wà yìí ní Òkè Màpó nílùú Ìbàdàn, níbi tí ayẹyẹ ìgbadé náà tí ó ti wáyé ní ọjọ́ Friday, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí. Àwọn èèyàn ò lè dúró, ara ń há wọn, ojú ń kán wọn, ara wọn ti wà lọ́nà.
Láti kí àwọn èèyàn káàbọ̀ sí ìlú Ìbàdàn, nítorí pé á fẹ́ dàbí pé Ìbàdàn yóò gba àlejò tí ó yàtọ̀, àlejò tí wọn ò tí ì gbà rí. Kò ní sí lílọ bíbọ̀, kò ní sí ìnájà. Gbogbo àwọn ọlọ́jà ni wọ́n máa tilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn ní ọ̀la fún ayẹyẹ ìgbàdé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tí yóò wáyé ní Gbọ̀ngàn Mápó ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀kan nínú àwọn àgbà òṣèré nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ká ṣeré, ká fa kò mú òkun ẹ̀yọ, ká sọ èdè Yorùbá tó dáńtọ́, ká ṣe àwàdà ní Alàgbà Káyọ̀dé Ọláìyá tí gbogbo èèyàn mọ̀ sí Adẹ́rùpọ̀kọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n. Àwọn náà wà níbi ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe fún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Wọ́n fẹ́ lo àǹfààní yìí láti kí kábíyèsí fún ti ayẹyẹ ọjọ́ ìbí àti láti kí wọn káàbọ̀ sí ààfin Olúbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn 44 tí ó jẹ nílùú Ìbàdàn. Ẹ káàsán o.
Mo kí yín o, ẹ káàbọ̀ o. Inú mi dùn láti pàdé ẹ̀yin Aláròyé náà, torí pé mo rí pé gbogbo oríṣiríṣi iléeṣẹ́ ló ti gún wà sí Ìbàdàn láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, tí ẹ̀yin Aláròyé náà sì tún ṣe bẹbẹ níbi tí ọba wa Alhaji Rasidi Ládọjà. Ìbàdàn ti yàtọ̀, gbogbo ó dàbí pé àjọba ní Ìbàdàn rí ni, nítorí pé ọba Rasidi Ládọjà, ẹ má pè mo bá yín lóye, mo pè lórúkọ o, kọ la fi pọ̀ lọ la fi pọ̀ bá o. Bàbá wa ni nìbàdàn níbí, ó sì ti ní oríṣiríṣi ìrírí nínú iṣẹ́ òwò ṣíṣe, ó ní oríṣiríṣi ìrírí ní ká ṣe ìjọba, ó ti ṣe sẹ́nítọ̀ rí, ní ká ṣe ìjọba, ó ti ṣe gómìnà rí, káàkiri káàkiri bẹ́ẹ̀. Oníṣòwò ni, ẹni torí ẹ̀ pé onísùúrù, ẹni tí ìlú ti ń fẹ́ látìgbà tó ti látọjọ́ tó ti pẹ́ lórí gómìnà, ó rí ìyọnu títí títí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ olóòótọ́ yóò lékè náà ni, ó lékè padà náà ni, nítorí pé kì í mú, kì í jíjẹ̀bi, kì í gbẹ̀bí fáláre, kì í gbáre fẹ́lẹ́bi. A ti mọ̀ pé aṣíájú dáadáa nírú èèyàn bẹ́ẹ̀. Ẹni tí ìlú ń fẹ́ ni, ẹni tí ìlú ń fẹ́ mi lóye làbá máa pè wọ́n. Ọlọ́run tún wá ṣe débi pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn pẹ̀lú gbogbo ìrírí tí wọ́n ti rí, pẹ̀lú ìyọnu, àṣeyọrí náà ní ń já sí. Àtìgbà tí wọ́n ti tò fún ní mọ́gàjí yìí láti ọdún tó ti pẹ́, torí ọba Àbàdàn kì í ṣe pé mo débẹ̀ mo wọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tò látọdún mọ́dún àtòṣùmọ̀ṣù ní títí títí tí tó tún fi wá kan pé èèyàn sì ṣe sẹ́nítọ̀, ó ṣe gómìnà, ó tún wá jẹ ọba nílùú Ìbàdàn. Ẹgbẹ́ kudus ẹ̀ ń tọ́lọ́run ń bẹ lẹ́yìn rẹ̀ ni, kọ́lọ́run mọ́ padà lẹ́yìn wọn. Àwọn wá ń gbàdúrà pé ẹ̀mí gígùn àti àlàáfíà téèyàn fi lólé ayé, téèyàn fi tòlú, tí fi tó fi ń da bí wọ́n ṣe ń ṣe é bọ̀ ní dáadáa látẹ̀yìn. Pàtàkì jùlọ ni pé wọ́n tó mọ nípa àṣà gbogbo àwa òṣèré yìí, gbogbo nǹkan àṣà tá à ń ti ń ṣe, wọ́n ti ń gbé alárugẹ látọdún tó ti pẹ́ sẹ́yìn. Tẹ́ bá ń wo àwọn sinimá Tolúwanilẹ̀, Agogo Èèwọ̀, Ṣàwòrò Jẹ kankan, àwọn ní brain behind, ẹni bàbá àṣàlẹ̀ tí wọ́n ń gbé owó àwọn nǹkan kan wọ̀nyẹn lẹ̀ tá a fi ń lè rí ọgbọ́n àti òye kọ́ nínú àwọn sinimá tó jẹ́ pé ó jẹ́ evergreen. So a kí wọn pé wọ́n kú oríire tòní, ẹ̀mí wọn ó gùn, Wọ́n pẹ́ láyé, wọ́n pẹ́ apẹ́ bí ewé àpẹ́. Ó dífá fún Ọ̀rúnmìlà gbà wọn ọ̀tá yìí ká wọ́n lọ́rùnmìlà ẹ̀ kúkọ̀, Ọ̀rúnmìlà ló ṣèwọ, Ọ̀rúnmìlà lẹ́ẹ̀dàgbà ẹ̀ darúgbó kùjọkùjọ, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pápó ojú ọ̀nà ẹ̀ pẹ́ láyé fún wa o, kábíyèsí o.
Ẹ ṣé o. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Adẹ́rùpọ̀kọ̀ ni à ń bá sọ̀rọ̀. Ipa kan tẹ́ kó nínú fíìmù Tolúwa Nílẹ̀ nígbà tí wọ́n fi ń ṣe aṣọ mọ́ṣúárì. Ipa yẹn rọra kó kékeré nínú eléyìí kán lè bá a mọ̀ pé Adẹ́rùpọ̀kọ̀ ni wọ́n bá sọ̀rọ̀.
Bí mo ti ń sọ̀rọ̀, àwọn èèyàn ti mọ̀ pé Adẹ́rùpọ̀kọ̀ náà ní sọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n bá ń wá ń bi mí nígbà wà ní pathological department ní mọ́ṣúárì pé àwa là ń sọ òkú, tí àwọn ọ̀gá náà tí wọ́n sì ń jẹ ìjẹ tiwọn lọ́fíìsì, tó fi jẹ́ pé wọ́n àjẹrántí wọn, tí wọ́n wá ń bi àwa tá à ń sọ ilé òkú, wọn ò lè kọjá nílé òkú o ní ìṣẹ́jú 5 o, wọn ò lè kọjá ń bẹ̀ lálẹ́ o, tí wọ́n ń bi àwa pé àwọn òkú tí ń bẹ mọ́ṣúárì kílẹ̀ ti ń sin ẹ́ sí ò lè sí ni èmi ẹ lọ sí à ń sun jẹ ni lèmi náà fi fún ọ lésì báwọn. Nítorí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó dẹ́mi wá sí o.
Ẹ ṣé o, àtúbọ̀ rí yín pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Ẹ káàbọ̀. Àmín.
Ikú ò ní pa yín.
Àmín na yàrá.
Àrùn ní ṣe yín.
Àmín na yàrá.
Ẹ lágbára Ọlọ́run, àárí yín pẹ́pẹ́pẹ́ jù báyìí lọ.
Aláàmú àmín.
Ẹ ṣé.
Yes. Ah.
Ẹ ṣé gan ni o. Mi hàn bẹ́ẹ̀.
Ṣé kí n
Àbúrò kò gbádùn tí pa ni. Agboolé tí wọ́n bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà sí ní Ìsàlẹ̀ Òsì ní ìlú Ìbàdàn, ó ní Aláròyé Online Television wà báyìí láti wo bí nǹkan ṣe ń lọ. Bí ẹ sì ṣe ń wo lójú ìwòran wa, lílọ bíbọ̀ àwọn èrò rẹpẹtẹ ní àdúgbò náà tí oníkálukú ti ń gbáradì fún ìgbádé ọba ní ọ̀la. Yorùbá ló ní oní nǹkan làjẹ́ ó ṣe é. Àdúgbò tí wọ́n forí kábíyèsí sọlẹ̀ sí nìyí. Bí wọ́n bá gẹṣin nínú àwọn èèyàn àdúgbò náà, wọn ò ní kọsẹ̀ rárá, nítorí pé ọba ìlú ó yí kàn wọ́n, inú wọn dùn, ayọ̀ wọn kún. Ní àdúgbò náà, a ní àǹfààní láti bá àbúrò kábíyèsí gangan, àbúrò ọba Adéwọ̀lú Ládọjà, a ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ ní agboolé wọn. A fẹ́ mọ bí inú wọn ṣe dùn tó àti àwọn nǹkan tí wọ́n lè sọ fún wa nípa kábíyèsí. Ẹ máa bá wa ká lọ. Ẹ kúrọ̀lẹ́ mà o. Yes ma. Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín?
Èmi ni Khadijat Owólabí Ìdílé.
Báwo lẹ ṣe jẹ́ sí kábíyèsí? Àbúrò wọn tí wọ́n bí lé wọn àbí tí ó wà lẹ́yìn wọn?
Jìnnàjìnnà ní o, bàbá ló jẹ́ fún mi, bàbá ni wọ́n jẹ́ fún mi.
Òkè, ṣùgbọ́n ọmọ ìyá ni yín?
Ọmọ bàbá ni wá.
Ọmọ bàbá ni yín. Irú èèyàn wo ni Alhaji Adéwọ̀lú
Èèyàn dáadáa ni.
Rasheed Ládọjà?
Èèyàn dáadáa ni wọ́n jẹ́. Báwa ti gbọ́njú ní kékeré bá la ti máa ń gbókọ̀ wọn gbókọ̀ wọn, ṣùgbọ́n ó tiẹ̀ ṣe dáadáa fún everybody. Wọ́n bá wà lè mọ̀ rí wọn, máa gbọ́ burúkú wọn rí. Wọ́n bá ti ń gbé nǹkan kalẹ̀ báyìí, ayé máa ń gbà inú wa máa ń dùn sí orí wọn gan, torí àti ẹ̀mọ́ dúpẹ́ pa nírú wọn. Ọlọ́mọ tó ti gbà wọ́n níwájú lọ́wọ́ wa. Ọlọ́run jẹ́ àríwọ̀ pẹ́pẹ́pẹ́ kí nǹkan wọn mọ́ bàjẹ́, kó lè wọ́n máa lé. Ọlọ́mọ wà dá wa náà kí wọ́n mọ̀ gbẹ. Ọlọ́mọ jẹ́ káwọn náà mọ̀ gbẹ̀mí ayé tiwa náà. Ọlọ́run jẹ́ wọn ó dùn lẹ́nu lórí wọn kí gbogbo ayé ó gbà tí wọn. Ọlọ́run bá wa lóko wọn fún wọn Ládọjà dé ọ̀rá dé. Ọlọ́run jẹ́ àwọn ọjà tílé tó kù.
Báwo ló ṣe rí nínú yín nígbà tí wọ́n kéde pé?
Olódùn mọ́ mi jù. Mo jójójó gbogbo èèyàn lórí mi lórí kiri tí wọ́n wá gbé wa báyìí náà tó wá rí kọjá. Mo jójójó, mo yọ̀yọ̀yọ̀, mo dáre dáre, gbogbo wa lápọ̀ níta àjọ ṣàjọyọ̀. Inú mi dùn púpọ̀, inú mi ti dùn débi wípé kódà bẹ́ẹ̀ bá gẹ̀ sínú mi kò lọ́pọ̀. Ọlọ́run má jẹ́ ká mọ̀ pé òun ní àkọ́kọ́.
Báwo wá ní ọ̀la? Kí ni ìgbáradì fún ètò ọ̀la?
Ẹbẹ́ yìí náà sí lójú ìjà ńlá kan tí gbogbo wa ṣe ń ṣe báyìí lọ́tà ń bọ̀ bí màálù ṣe ń lọ gbogbo ẹ̀ lọ. Ẹ lè rí bí dúró báyìí lọ́la, ẹ lè rí bí dúró sùn wà báyìí lọ́la, torí bẹ́ẹ̀ bá sọ abẹ́rẹ́ lálẹ́ ìgbẹ́ kí ni ò tó mọ́ wàá mọ̀ pé ẹ wà ládùúgbò kan.
Torí ìdùnnú wa ni Ọlọ́run má gbà wọ́n kíákíá lọ́wọ́ wa, kọ́lọ́run jẹ́ wọn ó gùn lẹ́nu lórí wa. Wọn ò ní mọ̀pin oore o, ọlọ́wọ́ àti ní fọlá pìtàn káwọn ńlọ́lá rí. Ọlọ́run ní sọ wọ́n dẹni ẹ̀yìn. Gbogbo Ọlọ́run lọ́wọ́ gbè lórí sókè. Inú wa máa ń dùn sí wọn torí bàbá dáadáa ni.
Kí lẹ lè tún sọ nípa wọn?
Ṣé ẹ rí, mo kéré sí wọn gan, bàbá ni wọ́n jẹ́ fún mi, bàbá ni mo lè sọ̀rọ̀ wọn, ṣùgbọ́n mi ò rí aburú wọn rí. Ọlọ́run tí wọ́n máa padà sí ibú, Ọlọ́run bá wa kọ́ wọn ṣe, ìgbà wọn ò tù wá lára. Èmi ni Khadijat Owólabí, àbúrò Haruna, báwọn náà bá ti gbọ́ wọn á ti mọ̀, àbúrò Haruna, wọ́n tún jábúrò fáwọn
Ẹ ṣe.
Owólabí lè rà.
Ǹjẹ́ lómi ló tún wà tàbí? Fàájì ti bẹ̀rẹ̀ ní Rẹ́bútú ní ilé tí wọ́n fi orí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Ayẹyẹ ti ń lọ, ìdáwọ́ ìdùnnú ti ń lọ, ní ìrètí pé ọba náà ní ìdá yìí ọ̀la wọ́n ti gbé adé lé wọn lórí. Ẹ kú kalẹ̀ o. Ẹ jọ̀wọ́, agboolé wo ni a wà yìí?
Ìsàlẹ̀ òsì, agboolé ọ̀yá la kù.
Agboolé Ọ̀yálakùn, ìsàlẹ̀ òsì. A gbọ́ pé ibi gangan ni wọ́n fi orí kábíyèsí.
Lọ́gbẹ̀ẹ́ ní ọba.
Balasi kan ilé ọba gan ni. Adẹnulókè, adẹnulókè. Ẹ bá kàmí adẹnulókè.
Ẹ bá wa ṣàdúrà fún ọba Ládọjà. Báwo ló tiẹ̀ ṣe dùn ún yín tó pé agboolé yín ni Olúbàdàn ti jáde?
Agboolé wa aládé ilé wọn adé gẹ́gẹ́ lẹ́rí. Adé orí wa lẹ́rí lókè.
Ẹ ṣàìsùnmọ́jú ni.
Ṣe ṣe.
Ó yẹ gbàdúrà fún ọba Rasheed Adéwọ̀lú Ládọjà.
Yóò pẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn náà ló nípa tiẹ̀ náà dáadáa á rí ṣe. Ìlú ó tó, ìlú ó dùn,
Àsìkò rẹ̀ yìí.
yóò tù àlà. Ìṣẹ̀lẹ̀.
Ẹ kú kalẹ̀ o.
Ìyá wa, ó yẹ wá tẹ́lẹ́gẹ́ ló kù, kò ṣẹlẹ̀ nìbàdàn.
Kí ni ó ṣẹlẹ̀ rí?
Kí gbogbo òlù kí wọ́n gbárùkù tìyàn báyìí nìbàdàn, Adéwọ̀lú ọmọ Ládọjà, ẹ̀mí bàbá ogun fún wa, ẹ̀mí rẹ̀ ogun, àsìkò bàbá gbogbo wa àwọn àrí tiwa ṣe, àwọn àrọ̀ náà gbégbà, àwọn àrí bá ti ṣe kábíyèsí o.
Irú èèyàn wo ni ẹ lè pe bàbá? Tó bá ní ẹ báwo lẹ ṣe lè ṣàpèjúwe bàbá?
Bàbá èèyàn jẹ́jẹ́, èèyàn jẹ́jẹ́ bàbá, àbẹ́ ìjà, àbẹ́ ìta, bàbá fẹ́ràn ọmọdé, wọ́n fẹ́ràn àgbàlagbà. Kéèyàn tó jọba kó má gbàgbé orírun rẹ̀ pé orírun òun ọmọ asùnbẹ̀ ṣe pé irú yóò ṣẹlẹ̀ rí.
Ó túmọ̀ sí pé wọ́n máa ń wá bí wá sùn.
Wọ́n sọ fún wa, wọ́n ṣe ládùn fún wa pé àwọn ọmọ sùn bí.
Kó tó di pé wọ́n jọba.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tó jọba Wọ́n mọ̀ wá, àwọn tó jọba àdúgbò gbogbo wa lágbàdùn, ẹ tí ò níṣẹ́ yóò ríṣẹ́, àwọn ọmọ sùkúl tí wọ́n jáde ìwé gbogbo wọn làwọn pèsè iṣẹ́ fún.
Jọba tán yìí náà wọ́n á tún máa wá.
Ṣe pé ọba ilé ìyàtọ̀, ọba àlùbáríkà ni o.
Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Wọ́n pẹ́ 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 lórí ọba yìí torí pé ọba eléyìí ìṣẹ̀lẹ̀ rí Ìbàdàn tí ẹ̀ ṣẹlẹ̀ rí rárá tí èrò pọ̀ tó báyìí.
Alhaji Katibu.
Ẹ wò àti kò tí ì dọ̀la gan, ẹ wò bó ṣe rí. Àwọn ẹran ńlá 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 màálù ńlá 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 kó fún wa bàbá ẹ̀rọ
Níjọ tájú dé jọ nígbà tí mo kò jẹ dání.
Tí wọ́n ṣe dáadáa pẹ̀lú wa.
Ṣé ìjọba ló kó fún yín àbí ọba Ládọjà?
Ládọjà ni àti àwọn olóyè wọn, wọ́n kó ẹran fún wa tí kálukú wa wọ́n tẹ́ wa lọ́rùn ogun mẹ́rẹ̀ẹ̀rin lọ́dọ̀ wa nígbà.
Wọ́n kó fún yín pé kẹ́ fi ṣe ìnáwó. Ẹ gbàdúrà fún ọba Ládọjà.
Kí lẹ sọ?
Mo ní kẹ́ ẹ gbàdúrà fún ọba.
Kọ́lọ̀ jẹ́ mi lógún.
Ọgbó kan tọ́.
Ọgbó kan tọ́. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè.
Ilé tí wọ́n bí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà sí, òun náà ni ẹ̀ ń wò yìí tí wọ́n ti ṣe tó ti ṣe regede dáadáa láti fi hàn pé Olúbàdàn yìí ni ilé wọn ni Olúbàdàn ti wá. Adé ọba ni wọ́n gbé sí òkè ilé náà yìí ní àfihàn pé mọ̀lẹ́bí yìí ni ó fa ọba Olúbàdàn kalẹ̀. Wọ́n ní gbogbo ètò ló ti tò láti gba àwọn àlejò ní ọ̀la. Ní ayé àtijọ́ tí wọ́n máa ń kọ nọ́mbà SW1/607, ó ní ilé bàbá wa Adéwọ̀lú Rashidi Ládọjà ní agboolé Ìsàlẹ̀ Òsì ní ìlú Ìbàdàn níbí. Ìsàlẹ̀ Òsì Bọ́ǹfọ̀tò ní ìlú Ìbàdàn níbí. Ẹ rí i pé ayẹyẹ ti ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Inú àwọn aráàlú dùn, inú àwọn ará àdúgbò dùn. Wọ́n ṣe ń sè ní wọ́n sílẹ̀. Bákan náà ni ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn wọ́n ti wà níkàlẹ̀ láti rí i pé kò sí ìkọlùkọgbà, kò sí wàhálà, láti rí i pé ètò ààbò ó fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àwọn ọlọ́pàá náà kò gbẹ́yìn láti fún ètò ààbò kó lè lọ jọinjọin ní àdúgbò náà. Gbogbo àdúgbò náà lọ́tùn lósì, níwájú, lẹ́yìn, láàrin, ó ní OPC tí ayẹyẹ ń lọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n sì fi ìdùnnú wọn hàn. Gbogbo àwọn tí Aláròyé bá sọ̀rọ̀ ni wọ́n sọ pé tí wọ́n bá gẹṣin nínú àwọn ò ní kọsẹ̀. Ọ̀rọ̀ wọn tọ́pẹ́ lóòótọ́ nítorí pé tá a bá wo oyè Ìbàdàn, kì í ṣe ọdún kékeré àti àsìkò kékeré ni ó fi máa ń kan àwọn tí wọ́n máa jọba. Ìdílé tó bá ní àǹfààní láti fa ọba kalẹ̀, ó jẹ́ nǹkan ìwúrí, ó jẹ́ nǹkan ìdùnnú fún wọn. Èyí ló fi jẹ́ pé gbogbo àwọn ará àdúgbò yìí wọn ò lè pa ìdùnnú wọn mọ́ra ní àsìkò yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pè ní fìjìláńtẹ́, àwọn ni ẹ̀ ń wò yìí. Àwọn náà wá sí ibí yìí láti mú kí ètò ààbò kó lè yanyan. A ní Àmọ̀tẹ́kùn, a ní fìjìláńtẹ́, a ní àwọn ọlọ́pàá tí wọ́n wá láti dáàbò bo gbogbo àwọn àdúgbò yìí. Bí ìrìn máìlì 2 ni àwọn èèyàn fi ta tẹ́ǹtì lọ káàkiri tí oníkálukú ti ń pèsè sílẹ̀ tó ti múra sílẹ̀ fún ayẹyẹ ìgbàdé yìí.
Àárín bí náà wà.
Mọ̀pọ́lá wà lásìkò yìí níbi tí ayẹyẹ ìwúyè Olúbàdàn tuntun, the 44th Olúbàdàn of Ìbàdàn land, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, níbi tí yóò ti wáyé ní ọjọ́ Jímọ̀. Iṣẹ́ ń lọ lọ́wọ́ o. Àwọn tí wọ́n ń to ìtàgé, wọ́n ń to ìtàgé. Àwọn tó ń tobi tí àwọn èèyàn ó jókòó sí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tò. Àwọn tí wọ́n ń ṣe gbogbo ibi tí a ti máa rí àwòrán Olúbàdàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ìyẹn. Àwọn tí wọ́n tún wá mójútó pé kí gbogbo agbègbè yìí kó lè dùn wò, kó lè dùn rí, gbogbo wọn pátápátá, àwọn náà ti wà níbi iṣẹ́ tiwọn. Àwọn tó wá jẹ́ òṣìṣẹ́ aláàbò, àwọn náà wọ́n gbẹ̀yìn ní àárín tá a wà yìí o. Àwọn náà ń káàkiri, bí wọ́n ti ń gba wájú, bẹ́ẹ̀ ni wọ́n ń gba ẹ̀yìn. Fún àwọn tó wá já wakọ̀ ẹ̀dẹ̀ wọn mọ̀ fàsìkò yìí fi tó yín létí pé kò sí ọ̀nà mọ́ báyìí o ní gbàgede Mọ̀pó. Bẹ́ẹ̀ bá ti ń dé ọjà Aba, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ darí yín sí àwọn ọ̀nà mìíràn tẹ́ ẹ lè gbà. Tẹ́ ẹ bá ti ń dé Bẹ̀rẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ darí yín sí àwọn ọ̀nà mìíràn tí ẹ lè gbà. Ẹ ní bínú sí wa ni o, ọdún ló dé tá à ń ṣe. Nígbà tí gbogbo ọdún tó bá ti rọ̀ sọ̀mù tán, ẹ túbọ̀ mọ láǹfààní láti gba ojú ọ̀nà Mọ̀pó padà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,